Lórí kẹ̀kẹ́ arọ làkàndá ẹ̀dá yìí tí ń ṣòwò egbòogi olóró láàrin ìlú, wọ́n ti mú un. Ní báyìí, inú akóló àjọ tó ń gbógun ti gbígbé egbòogi olóró nílé wa, National Drug Law Enforcement Agency (NDLEA), ní Ọ̀gbẹ́ni Godwin Emuneyin, ẹni ọdún 55 kan tó jẹ́ aláàbọ̀ ara tí kò lè rìn rárá, tó jẹ́ pé orí kẹ̀kẹ́ àwọn arọ ló fi ń ṣẹ̀ṣẹ̀ rìn nígbà gbogbo wà báyìí. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn. Ẹ̀sùn táwọn aláṣẹ àjọ ọ̀hún fi kàn án ni pé ó ń ta onírúurú egbòogi olóró fáwọn ọ̀dọ́ láàrin ìlú. Aláròye gbọ́ pé ọmọ bíbí ìlú kékeré kan tó ń jẹ́ Àfúsè níjọba ìbílẹ̀ Owan East nípínlẹ̀ Edo ní afurasí ọ̀daràn ọ̀hún, àti pé ọjọ́ ti pẹ́ báyìí tó ti ń ta ọjà tó lòdì sófin fáwọn aráàlú kó tóó di pé ọwọ́ òfin tẹ̀ ẹ́. Alūkkóró ètò ìròyìn fún NDLEA, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2023 yìí ní àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún lọ́ọ́ fọwọ́ òfin mú afurasí ọ̀daràn yìí lágbègbè Afúzè tó ń gbé lẹ́yìn tí òwúyẹ́ kan wá ta wọ́n lólobó nípa iṣẹ́ láabi tó ń ṣe láàrin ìlú náà. Ó ní ṣe lẹ́nu yà wọ́n gidi nígbà tí wọ́n bá onírúurú egbòogi olóró nínú ibi tó tọ́jú rẹ̀ sí lára kẹ̀kẹ́ arọ tó jókòó lé lórí. A ti fọwọ́ òfin mú Godwin, ó ti wà láhàámọ́ wa, ó ń ràn wá lọ́wọ́ nínú ìwádìí tá à ń ṣe lọ́wọ́ báyìí. Ọ̀daràn paraku ni ọ̀gbẹ́ni ọ̀hún, ó kàn ń lo ti pé òun jẹ́ arọ láti fi hùwà rádaràda láàrin ìlú ni. Egbòogi olóró táwọn aláṣẹ ìjọba ilẹ̀ yìí ti fòfin dè pé wọn kò gbọdọ̀ rí lọ́wọ́ àwọn èèyàn ló ń tà láàrin ìlú. Abẹ́ pàlàpálá kan lára kẹ̀kẹ́ arọ tó ń jókòó lé lórí ló tọ́jú àwọn egbòogi ọ̀hún sí. A máa ṣèwádìí dáadáa lórí rẹ̀, tá a sì máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láìpẹ́ lẹ́yìn tá a bá parí gbogbo ìwádìí wa tán nípa rẹ̀, gẹ́gẹ́ bó ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.